Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mà tún kú déédé àsìkò yìí. Ẹ láì gbà wá lásìkò, a tún ti wà níwájú bàbá wa, Prophet Tèmítọ́pẹ́ Solomon, bàbá tó sọ̀rọ̀ kan pàtàkì pàtàkì, ọ̀rọ̀ ńláńlá nípa Donald Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí bàbá yìí gorí àlééfà wípé iṣẹ́ tó yẹ kí ó ṣe kọ́ ló ń ṣe yìí, kò tí ì tó àsìkò iṣẹ́ ẹ̀ gangan gan. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ jẹ́ ń kọ́kọ́ ṣe kábíyèsí, ẹ ń kọ́kọ́ ṣe ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rùn sí bàbá wa, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Bàbá.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Ire tó tọ́ sí yín á bọ́ sí yín lọ́wọ́.
Àmín.
Àṣẹ ló ń jáde, mo rán àrò àṣẹ jáde sí gbogbo àwọn tó ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé.
Àmín.
Ire tó tọ́ sí ẹ, wọ́n máa fi hàn ẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ipá òkú kankan kò ní takò mọ́ lórúkọ Jésù.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Gbọ́ mi, Olúwa rán mi sí ẹ. Ìwọ tó ń bá ìjákulẹ̀ pàdé ní bèbè ìṣerere, ọ̀rọ̀ àṣẹ yìí, mo pàṣẹ ní lórúkọ Jésù, ogun yẹn túká lára ẹ̀.
Àmín.
Màlípò kàlíyàtà sàṣàṣì. Ìwọ tó ń bá ìjákulẹ̀ pàdé ní kòríta ìṣerere, lọ ka Psalm 29, Psalm 29 àti Psalm 114, lọ fi gbàdúrà. Ọfà ìjákulẹ̀ jáde lára mi.
Àmín.
Ó lè pè kí n sọ ìran wòlíì fún ọ. Ṣe báyìí, ṣe báyìí, báyìí ni kò ṣe rìn. Nígbà tí ilẹ̀ ṣá tómi korò, Olúwa rán wòlíì Èlíṣà, ó ní ẹ lọ gbé iyọ̀ wá, ẹ mú omi wá, ẹ jẹ́ ń lọ sórísun omi yẹn. Ó ní ẹ mú iyọ̀ wá, ó bu iyọ̀ sórísun omi yẹn, omi yẹn dẹ̀ ṣe kí ni? Ó di adùn. Ìwé àwọn Ọba Kejì fìdí ẹ̀ múlẹ̀ fún wa. So ó lè pè máa sọ ìgbésẹ̀ wòlíì tó gbé. Olúwa bá mi sọ̀rọ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ Trump máa yí kakuza lábà ṣìtàlàdà, ó dàbí mo rí pé bíbi kéèyàn gbé iná dání báyìí, kó lọ máa finá sí àwọn ibi kan, kó máa finá káàkiri, kó máa finá káàkiri. Trump á sì fa wàhálà sí o. Bẹ́ẹ̀ni, a máa dájà lẹ̀ bí kó kàn lọ wá wàhálà bíi tí wàhálà ò sí. Bẹ́ẹ̀ni, ara iṣẹ́ tí ó máa ṣe nìyẹn. Ṣùgbọ́n nínú ẹ̀, ó máa wá ní ìdojúkọ ní 2026. Èyí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nílùú Amẹ́ríkà tí ìjọba Trump ti mú nǹkan gbóná mọ́, ẹ jẹ́ á gbàdúrà. Jẹ́ ó ṣìṣe. Bẹ́ẹ̀, jẹ́ ó ṣe kí ni?
Kó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀, kó ṣìṣe kára lè tù wá. Ẹ wò pé irú kí ni wòlíì tún gbé wá?
Ah, òtòrò ọjọ́ mi lójú.
Ara ni àwọn èèyàn wa lọ́hùn.
Ẹ bọ̀tì òun náà ló fẹ́ wá gbà wá lẹ́lẹ̀ yìí.
Ẹ òun ló fẹ́ wá gbà wá, òun ló fẹ́ wá gbà wá lẹ́lẹ̀ yìí tí ẹ sọ yẹn. Ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ ńlá ni.
Àbí?
Ṣẹ́rí, ara àwọn àdìtú Elédùmarè ni. Ara àwọn àṣírí Elédùmarè tó yẹ pé Ọlọ́run á kàn gbà ọ̀nà téèyàn ò fọkàn sí, á gbàbẹ̀ ṣiṣẹ́. Nítòótọ́, Olúwa máa lo Trump fáwọn nǹkan kan, ṣùgbọ́n ní ti àwọn ọmọ Yorùbá o tó wà nílùú Amẹ́ríkà, Olúwa bá mi sọ̀rọ̀, because Trump yìí á máa finá, á máa dá wàhálà lẹ̀ káàkiri, ṣùgbọ́n kán gbàdúrà, àṣìṣe tí ó ṣe tèmi ò fi gba ohun tí mo nílò láti gbà nílùú yìí, jẹ́ ó ṣe é.
Lọ́wọ́.
Àdúrà tán gbà nìyẹn. Àṣìṣe tí yóò ṣe, òfin tí ó kàn gbé jáde tí ó mú kémi gba ohun tèmi ní gbà, jẹ́ Olúwa ti gbé jáde. Ó lè gbé, oh my God, Ṣé rí, ó lè gbé jáde tán báyìí láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, kan gba ohun tó fẹ́ gbà, kó tún dá padà.
Bàbá.
Ohun tí mò ń sọ nìyẹn.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ nìyẹn.
Ohun tí mò ń sọ nìyẹn pé a ní àṣìṣe tí ó ṣe tèmi ò fi rírí èmi mú nílùú yìí, tí mi ò ní fi padà wálé lófo, torí ara ní wọ́n gan o. Gbogbo ẹ̀yin tí ara ní nílùú Amẹ́ríkà, lórúkọ Jésù ni mo gbàdúrà lórí òkè yìí, àṣẹ ni mo pa, ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àṣìṣe tó máa ṣe tẹ́ fi gba ohun tẹ́ ẹ nílò láti gbà yẹn, Olúwa fi àyè gbà.
Àmín.
Olúwa ṣe kí ni?
Ó fààyè gbà á.
Ó fàyè gbà. Ẹ ńgbà tọ́lọ́run yan Dáfídì tán, tó yàn tán, ṣebí nǹkan kan ló ṣẹlẹ̀ kí Sọ́ọ̀lù tó kó Sọ́ọ̀lù ṣìṣe náà. Sọ́ọ̀lù ṣìṣe, Sọ́ọ̀lù ṣìṣe. Olúwa yan, Olúwa ní mo ti gbé, First Second Samuel chapter 7 verse 15, ó ní mo ti gbé àánú mi kúrò níwájú Sọ́ọ̀lù.
So tó rẹ́ ẹnìkan tó ń ṣe ẹ́, tó dẹ̀ rí wípé ayé ẹ̀ dẹ̀ ń tẹ̀síwájú, lọ fi bẹ̀ yẹn gbàdúrà. Àṣírí wòlíì kan mo fún ẹ yẹn àti ọ̀rọ̀ àyájọ́ Bíbélì, 2 Samuel 7:15. Gbé Olúwa gbé àánú ẹ kó níwájú ẹ, wàá rí i pé ẹni yẹn, àwọn tó níwájú àwọn tó ti ń ṣe nǹkan tó níyì kò ní níyì mọ́. A bá bẹ̀rẹ̀ sí ní tẹ́, a bá bẹ̀rẹ̀ sí ní tẹ́, ohun tí wọ́n dẹ̀ nílò a máa tẹ̀ ẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ lolúwa wí. Sẹ́ni ẹni tí ó bá lè gbọ́rọ̀ wòlíì tó tẹ̀lé ìtọ́ni. Oh God, Olúwa sọ fún mi pé ọdún 2026, ẹni tó bá lè tẹ̀lé ìtọ́ni wòlíì, lóòótọ́ sọ pé wòlíì kìíní kan bọ̀, wòlíì ṣì wà tí wọ́n ń sọ ìtọ́ni Ọlọ́run, gbé ìgbésẹ̀ báyìí, ṣe báyìí, tó dẹ̀ ń bọ́ sójú ẹ̀, táwọn èèyàn jẹ́rìí sagbára Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ nìkan lẹ bá ń bì tí mo sọ fún yín pé báyìí báyìí la ní kan ṣe, wọ́n wá fìmórí hàn lẹ́rí yẹn. So bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Ẹ lọ gbàdúrà yẹn. Ẹ, oh God, mo pàṣẹ lẹ́ẹ̀kan sí, ohun tó ń wá yẹn á tẹ̀ lọ́wọ́.
Àmín.
Ò ní rí ìhòhò.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. And then bàbá Ọlọ́run òjijì, Olúwa sọ fún mi pé ariwo á tún jáde sí wọn gan o lọ́dún 2026 yẹn o. Ariwo, Ọlọ́run òjijì, nǹkan báyìí ló ṣe o, ariwo á tún jáde lóríṣiríṣi. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ náà, Olúwa ń bẹ lẹ́nu iṣẹ́. Kọ́kọ́ ṣàkíyèsára, but mo rí ariwo, wọn á tún pariwo wọn pé Ọlọ́run òjijì o, nǹkan báyìí ló ń ṣe o, kíní kan kíní kan o. Ariwo bẹ́ẹ̀ yóò jáde. Ohun tó Olúwa bá mi sọ nìyẹn. Ẹ ké ẹlòmíì tó Olúwa rán mi sẹ́, Yínká Aláṣeyọrí. Yínká Aláṣeyọrí, Olúwa sọ fún mi pé ó nílò àdúrà, kógun ìlara má borí ẹ̀ lọ́dún yẹn o. Kógun ìlara, ogun tí mò ń wo ilé o, in fact, a fẹ́ wọnú ilé gan kíní yẹn, a kó ọ̀tọ̀ ní nǹkan tí Yínká Aláṣeyọrí á pé o. Kó tó, àdúrà mi ni wípé kó tètè mọ̀ wípé Sátánì rè, kó tètè bá a wí, kó má fi ojú kan wò pé kò sí nǹkan kan.
Èèyàn jẹ́ ẹ̀kan.
Àtinú ilé báyìí láti bẹ̀rẹ̀ o, láti bẹ̀rẹ̀ o, ká gbàdúrà lórí ẹ̀ bí Olúwa ṣe sọ fún mi nìyẹn. Then lórí ọ̀rọ̀ omijé ojú mi, mo rí i pé arábìnrin wọ aṣọ dúdú. Ẹ mọ̀ pé wọ́n ní pọ́n sick àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn sì ju pé bóyá kán máa dáwó fún wọn lọ o. Ẹni tó bá nífẹ̀ẹ́ omijé ojú mi, a gbọ́dọ̀ fi àdúrà ràn wọ́n lọ́wọ́, ká gbàdúrà lórí omijé ojú mi. Lórúkọ Jésù, àní sunkún lórí ẹ̀.
Àmín.
Lórí ipa Nollywood, ọdún tó ń bọ̀ yẹn, ó jẹ́ ọdún tí ẹnìkọ̀ọ̀kan wọn gbọ́dọ̀ dira ẹ̀ ní àmùrè pé kí a má rí ikú òjijì, ikú àìtọ́jọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo dẹ̀ rí i pé Portable, ó jẹ́ ọdún tó gbọ́dọ̀ kíyèsára gidigidi, gidigidi gan, gidigidi gan, gidigidi gan, torí ìpèníjà kan ń bọ̀ níwájú. Bẹ́ẹ̀ lolúwa wí.
Ìyẹn olórin Portable.
Bẹ́ẹ̀.
Ọmọ Ọlálọmí.
Bó ṣe jẹ́ nìyẹn.
Kábíyèsí fún gbogbo àwọn ọmọ street guys. Ọ̀rọ̀ lẹ́gbẹ́ yìí, Ọlọ́run tún rántí Portable níbi tí ó ti ń ṣayé ẹ̀. Tó ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ mọ̀ pé bí bàbá ṣe máa ń sọ̀rọ̀ tiwọn wẹ́rẹ́ dè wẹ́rẹ́ rèé, tó sì jẹ́ pé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ wọn, tẹ́ ẹ bá lọ yiri ẹ̀ wò látẹ̀yìnwá, wọ́n yàtọ̀ sí wòlíì tí kàn ń sọ̀rọ̀ lásán tá à ní ní àkọsílẹ̀. Wòlíì tí wọ́n sọ̀rọ̀, tẹ́ ẹ bá lọ yiri ẹ̀ wò, ẹ̀yin tẹ́ ẹ ń tẹ̀lé wa, ẹ mọ̀ wípé confam ní apá àti wèrè. Ọ̀pọ̀ èèyàn la rí níbí lónìí tó jọ wá lójú gan. A rí nínú àwọn aráàlú òyìnbó tí wọ́n ṣàwa náà lóore pé ẹ tún wá bàbá yìí délẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀dà a sì ń tẹ̀ ẹ́.
Hallelujah.
Hallelujah.
Job 14 verse 7. Má sọ ìrètí nù. Níwọ̀n ìgbà tí àìtí gé igi rẹ lulẹ̀, ìrètí ń bẹ fún ọ. Ó ní o ti pe wòlíì títí títí, o ti ṣe ìgbìyànjú ní tọmọ ènìyàn, o ti gbàdúrà, o ti gbààwẹ̀, o tiẹ̀ ti dé kòríta tó ti kọ̀yìn sọ́lọ́hun. Àá mọ́mì, dádì, ó ṣe kọ̀yìn sí ẹni tó dá ẹ? Kò gbàgbé ẹ̀. Ó ní bí ìwé Àìsáyà sọ, ó ní bí aboyún tilẹ̀ gbàgbé ọmọ rẹ̀, Èmi kì yóò gbàgbé yín. Ọ̀rọ̀ Olúwa tó dájú ni, torí Bíbélì yìí, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Gbọ́ mi, Olúwa kò gbàgbé ẹ. Àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ lóòótọ́ tó dàbí ìgbà pé Olúwa ti gbàgbé ẹ, tó dàbí ìgbà pé kò rí tiẹ̀ rò mọ́. Ṣùgbọ́n gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi. Olúwa kọ̀rọ̀ ẹ dání sọ́wọ́ rẹ̀ báyìí, ìyanu Ọlọ́run yóò sì farahàn.
Àmín.
Romans 9:15, ó ní èmi ó ṣàánú fẹ́ni tèmi ó ṣàánú fún, èmi ó sì yọ́nú sí ẹni tèmi ó yọ́nú sí. Ó àdúrà ni mo gbà fún ẹ, ọ̀rọ̀ àṣẹ ni, wàá rí ìyọ́nú Ọlọ́run gbà lórúkọ Jésù.
Àmín.
Má pàwé ayé ẹ dé, Olúwa kò tí ì pàdé. Ìyanu ń bọ̀. Ìyanu máa sọ̀kalẹ̀ sáyé ẹ. Deuteronomy 33:27, òjò yóò rọ̀ látọ̀run wá. Gbọ́ ìró òjò tí mo gbọ́ létí mi, ìró òjò àánú sórí ẹ, sórí ọmọ ẹ, ìró òjò ìtẹ̀síwájú, ìró òjò ìgbéga, ìró òjò ìsọdí ńlá. Gbọ́ mi, ibi tí wọ́n sọ tí wòlíì gan jíṣẹ́ fún ẹ pé ó máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ rí nínú Bíbélì. Bẹ́ẹ̀ ni Olúwa rán Àìsáyà sí Ezekiah wípé lọ sọ fún wípé kó palẹ̀ ilé ẹ̀ mọ́, ikú yá. Wòlíì yẹn náà ló rán padà pé kò síkú mọ́. Gbọ́ mi, àlá ikú tó lá, iṣẹ́ ikú tí wòlíì jẹ́ sí ẹ, ó di asán, torí wípé ẹ̀jẹ̀ Jésù wà síbẹ̀, ó ti pa gbogbo rẹ̀ rẹ́. Ohun tí mo kàn fẹ́ sọ fún ọ ni wípé dípò di àtúnbí nítòótọ́. Kò sí ọ̀nà míì tá a fi fún ènìyàn láti ní ìgbàlà bí kò ṣe nípa Kristi. Ǹjẹ́ o ní Kristi nínú ayé ẹ̀? Ǹjẹ́ o ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà? Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12. Ṣé o ti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti àwọn Olùgbàlà? Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 3 verse 19, ó ní ẹ ronúpìwàdà, ẹ gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kí àkókò ìtura kó lè ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Mo gbàdúrà, àkókò ìtura rẹ bẹ̀rẹ̀, ìtẹ̀síwájú sì bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Ó rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa.
Àmín, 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 àmín lórúkọ Jésù. Tó ẹ̀yin èèyàn wa nínú ilé, àṣẹ ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu wòlíì Tèmítọ́pẹ́ Solomon ní, tí mo sì mọ̀ pé bí bàbá ṣe sọ bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn bí mo ṣe ń sọ òun nìyí, ẹ pè wọ́n.